Wọ́n dójú ẹ̀ báyìí, àwọn ọmọ youth ti ya síta. Àwọn Nigerians ti bóde o. Wọ́n láwọn ò fẹ́ Tinubu mọ́. Wọ́n ní no more Tinubu. Everybody ti járí ara nǹkan Gaza. Àwọn tó dìbò fún Tinubu, wọ́n ti bọ́ ta wípé no more Tinubu o. Àwọn ò sì bẹ̀rù aṣẹ́wó mọ́. Ó ti sú àwọn. Bá sọ fún yín pé tẹ́ bá sún àwọn Nàìjíríà kò dìbò, ó máa ṣẹlẹ̀. Kí lẹ tí rí? Ó ń bọ̀ ọ́. Èyí tẹ́ lọ́rọ̀ gbọ́, ẹ máa wo drama season film ní ẹ ní wò tán. Àwọn èèyàn ti yarí o. Tinubu owó ò ká mọ́. Àní tẹ́ ẹ bá ti faraya, tẹ́ ẹ bá ti ṣó àwọn politician yẹn, ẹ tí ì mọ kìnní kankan, ẹ tí ì mọ scores. À ń sọ fún yín wípé everybody ya jáde, ẹ̀rù ń bà yín. Ẹ bá bẹ̀rù títí títí náà, kò ń ṣe bí náà wọ́n fi pa yín ni. Wọ́n rán yín. Àwọn politician yẹn, wọ́n yà láyà àwọn Nàìjíríà kọ̀ọ̀kan. Everyday náà ń kówó jẹ, ebi ń pa èèyàn, ebi ń pa àwọn èèyàn gan, wọ́n wọlé, wọ́n ń ṣe everything. Wọ́n á ní kìnní. Wo ọlọ́pàá gan, ó ti sú ọlọ́pàá. Ọlọ́pàá máa máa wò yín ràn ni. Ọlọ́pàá gan ready láti join protest lọ́wọ́ yìí. Ṣé ti rí iṣẹ́ bẹ́ẹ̀? Èèyàn mélòó wọ́n ti wá pa ń sìn wọ ẹ̀yin tẹ́ ń bẹ̀rù? Wọ́n máa pa, wọ́n máa pa wọ́n, wọ́n máa pa wọ́n yẹn, wọ́n máa pa wọ́n. Ebi wà nípa yín, wọ́n fi pa yín báyìí. Ebi wo ebi. Owó protest ọdẹ tó ń ṣe, àwọn wèrè yẹn tó máa fi wọ́n ṣe ẹ̀yẹ níbi tó ti ń mọtí, tó ti ń ṣe fàájì ni. Wọ́n máa fi wọ́n pa, wọ́n ti fowó gbogbo tó fi tó yẹ káwọn ọ̀dọ́ fi ṣoríire, wọ́n ti fi gbáṣẹ́ wo. Wọ́n máa wà ní club nísìnyí, tó máa gbé àwọn ọmọ olóṣò, tó máa gbé àwọn kí ló máa ń pè àwọn tó máa ń jó ní ìhòòhò yẹn, wọ́n máa gbé àwọn strippers. Wèrè ni wọ́n, wọ́n rán youth, wọ́n rán Nigerians.